Ẹ̀hẹ́n, ìgbà ńlá ní ṣọba gbọ́nmigbọ́nmi, ìran àwọn òjò balẹ̀ tá ṣàràṣàrà, àrà òkìtì ṣèbá níyẹn ò ṣeé dáwọlé ọ̀bọ, kẹ́ ẹ̀ tó dá lógúnlógún, ọ̀bọ ti dá lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ee, a kí yín, ẹ kú wíwò wa, ẹ sì kú etí ìgbọ́ wa. Ní dédé àkókò tá a wà yìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa arábìnrin kan torúkọ rẹ̀ á mọ́ jẹ́ Violet Yizep. Ee, arábìnrin Violet Yizep tí wọ́n pe àpèjẹ rẹ̀ ní Miss Unsinkable. Ee, ǹjẹ́ ẹ mọ̀ pé arábìnrin yìí, àkọsílẹ̀ fi yé wa pé arábìnrin Violet Yizep òun ló jẹ́ obìnrin tó jẹ́ wípé ó ṣe alábàápàdé ìjàmbá ọkọ̀ ojú omi lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Arábìnrin ọ̀hún ò sì rì sínú omi. Ìdí ẹ̀ rèé o tí wọ́n fi pe àpèjẹ rẹ̀ ní ẹni tí ò lè rì. Bẹ́ẹ̀ ni, Miss Unsinkable. Hey, ó yá, ẹ jẹ́ n wá mọ̀ ṣíwèé rẹ̀ hàn yín. Ǹjẹ́ ẹ mọ̀ pé àpèjẹ pátápátá porogodo orúkọ arábìnrin ọ̀hún á mọ̀ jẹ́ Violet Constance Yizep? Arábìnrin ẹni tá a bí lọ́jọ́ 2 oṣù kẹwàá ọdún 1887, tí ó sì papòdà lọ́jọ́ 5 oṣù karùn-ún ọdún 1971. Iṣẹ́ tí arábìnrin ọ̀hún á máa ṣe, iṣẹ́ rẹ̀ ní òṣìṣẹ́ elétò ìwòsàn ìlera kẹ́nigẹ́gẹ́ tí olóyìnbó á mọ̀ pè ní nurse. Ǹjẹ́ ẹ mọ̀ pé arábìnrin ọ̀hún gbajúgbajà látàrí ìṣẹ̀lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àjálù tó ṣẹlẹ̀ tó jẹ́ pé Ọlọ́run ọba mi kò yọ? Bẹ́ẹ̀ ni mo wí. Ó yá, ẹ jẹ́ n wá mọ pàlàwẹ́ ẹ̀ fún yín bí ẹni pàlàwẹ́ ẹ̀ kọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀yà ọkọ̀ òfurufú kan ń bẹ tí a máa pè ní RMS Olympic ní ọdún 1911, tí arábìnrin Yizep tó bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí elétò ìwòsàn akẹ́nigẹ́gẹ́, ìyẹn nurse?
Arábìnrin Violet Yizep.
Ó wà nínú ẹ̀yà ọkọ̀ òfurufú náà ní ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 1911. Ẹ̀yà ọkọ̀ òfurufú Olympic ó gbéra láti ìlú Southampton ní orílẹ̀-èdè UK. Ẹ̀yà ọkọ̀ òfurufú ọ̀hún ó bá ṣàforígbá bí òun àti British warship HMS Ark wọ́n forí sọra wọn ìgbẹ́. Oríṣiríṣi nǹkan ló bàjẹ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé arábìnrin Yizep Violet finingala tí adìrẹ tó kó èsìsì bọ̀, bẹ́ẹ̀ ni arábìnrin ọ̀hún ṣe jẹ́ o, nǹkan kan ò ṣe é. Nígbà ó yá tó di bíi April, wọ́n bá tún ta arábìnrin ọ̀hún dì kán pé ẹyin tún lọ́ọ́ mọ́ ṣiṣẹ́ ní ẹ̀yà ọkọ̀ òfurufú míì, ìyẹn Titanic ship. Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Nígbà tí arábìnrin Violet Yizep nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìríjú rẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ elétò ìwòsàn akẹ́nigẹ́gẹ́, nurse, bẹ́ẹ̀ ni mo wí o, ní ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 1912. Nígbà náà, arábìnrin ọ̀hún Yizep Violet ó ti wà ní ọmọ ọdún 24 nígbà náà. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nígbà tí wọ́n wà nínú ìrìn àjò nínú ọkọ̀ ojú omi RMS Titanic. Nígbà tí wọ́n rìnrìn ọjọ́ bíi 3, ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tí wọ́n dé agbègbè kan tí wọ́n mọ̀ pè ní North Atlantic, ni wọ́n bá pàdé yìnyín rẹ̀gẹ̀jẹ̀ tí àwọn olóyìnbó a mọ̀ pè ní iceberg. Ìfìdíjọgán kẹ̀, ọkọ̀ ojú omi wọn ó bá forí sọ iceberg. Ó forí sọ yìnyín rẹ̀gẹ̀jẹ̀. Nígbà tí ọkọ̀ ojú omi wọn forí sọ yìnyín rẹ̀gẹ̀jẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni wọ́n pàdánù, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n gbẹ̀mí mì. Bẹ́ẹ̀ ni mo wí fún yín o. Ǹjẹ́ ẹ mọ̀ pé arábìnrin Violet Hizab ó wà lára àwọn tí orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún? Nígbà tí wọ́n fọ̀rọ̀ wá arábìnrin ọ̀hún lẹ́nu wò, níbẹ̀ ló ti fi ọ̀rọ̀ léde pé abẹ́ ẹ̀ wá rí o, léṣù bẹ̀rẹ̀ iṣẹ́ ní ẹ̀yà ọkọ̀ òfurufú RMS Titanic. Hey, ni wọ́n bá náwó gán mi pé ẹyin àárìnrìn àjò yìí o, ìwọ ló tẹ̀lé wa. A rí i pé o tún gbọ́ èdè míì yàtọ̀ sédè òyìnbó. Ó yá, bó o bá ti ń ṣiṣẹ́ elétò ìlera kẹ́ni gẹ́gẹ́ nurse, bẹ́ẹ̀ ó tún mọ́ bá wa láǹfààní àtúntí mọ́ ṣe àtúntẹ̀ èdè àbí àtúnsọ èdè láti mọ́ sọ fún àwọn tí ò bá gbóyìnbó tá a bá sọ lóyìnbó. Ẹ̀yin ni wọ́n fi náwó gán mi. Abẹ́ ẹ̀ wá rí o, ṣé wọn a máa ṣe ẹran kan mẹ́ran kan kó tó kẹran kan pa ni? Èmi ló dé o, àmọ́ mo dúpẹ́ pọ́lọ̀ ń yọ mí. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ RMS Titanic tó ṣẹlẹ̀,
tí èyí sì jẹ́ ìgbà kejì tí orí kò yọ.
Lẹ́yìn èyí, wọ́n tún mú arábìnrin ọ̀hún, wọ́n tún fi sọ́fà, wọ́n tún tàǹdì kan pé ẹyin wò ó, mọ́ wulẹ̀ ṣiṣẹ́ nínú ọkọ̀ ojú omi Titanic mọ́, máa lọ ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ọkọ̀ ojú omi HMHS Britannic. Arábìnrin Violet Yizab tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìríjú rẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ elétò ìlera kẹ́nigẹ̀gẹ̀ tí olóyìnbó a máa pè ní nurse. Arábìnrin ọ̀hún láàárọ̀ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ kàárù ẹlẹ́ẹ̀kẹta tún ṣẹlẹ̀ sí, ó wà lẹ́nu iṣẹ́. Bẹ́ẹ̀ ni mo wí o, ìyẹn láàárọ̀ ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 1916. Ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tí wọ́n wà lórí ìrìn àjò ọ̀hún, ọkọ̀ ojú omi wọn ọ̀hún, ìyẹn ọkọ̀ ojú omi HMHS Britannic, ló bá lọ forí sọ ọkọ̀ ojú omi tí àwọn òṣìṣẹ́ ológun ojú omi orílẹ̀-èdè Germany tí wọ́n ń gbé láti máa fi jagun, ló bá forí sọ kẹ̀. Ní ọkọ̀ ojú omi Britannic HMHS ló bá rì. Ọkọ̀ ọ̀hún rì níbi ìṣẹ́jú bíi 65. Bẹ́ẹ̀ ni o, ìṣẹ́jú 65 ni ọkọ̀ ọ̀hún fi rì. Lágàdàngbọ̀n ní ènìyàn bíi 30 ni wọ́n ti gbẹ́mìí mì. Ǹjẹ́ ẹ mọ̀ pé arábìnrin Violet Yizab òun náà ti rì? Àmọ́ gbégbé ló gbé níbí kan ni arábìnrin Violet Yizab ló bá tọpọ̀rọ̀ jáde. Níbi tó ti tọpọ̀rọ̀ jáde ni arábìnrin ọ̀hún ló bá tún lọ forí sọ nǹkan bí irin ìpọnrangandan gbì ní nǹkan ọ̀hún ló bá la arábìnrin ọ̀hún lórí, lẹ̀jẹ̀ ṣe yàlà yòlò. Àwọn ènìyàn tí wọ́n ń ṣiṣẹ́ kádòòlà ẹ̀mí ni wọ́n bá ra arábìnrin Yizab Violet ni wọ́n rà mú. Níbẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣètọ́jú ẹ̀. Àmọ́ a dúpẹ́ o pé nígbà náà lọ́hùn-ún, arábìnrin ọ̀hún padà ṣẹ̀ṣẹ̀ mí. Ìdí ẹ̀ rèé tí wọ́n fi wo arábìnrin ọ̀hún sùnsùnsùn pé ẹni tí ò lè rì láàmú pè ọ́ o, lọ́nà bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó o ti ṣàforígbà bí, àmọ́ tọ́lọ̀ ń kó ọ yọ, Miss Unsinkable. Ìdí ẹ̀ rèé o tí wọ́n fi ń pè é lórúkọ náà.
Bẹ́ẹ̀ ni mo wí, ó dàbọ̀.